Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ wá wo ijó lẹ́sẹ̀ Musiliu MC Olúọmọ. Ẹ wá wo àrà ọ̀tọ̀ ijó ìbílẹ̀ lẹ́sẹ̀ Musiliu MC Olúọmọ, ẹni tí ó jẹ́ olùdarí ẹgbẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Èkó tí a ti mọ̀ bí ẹni mọ̀wó. MC Musiliu òun ló ti bẹ́ síjó pẹ̀lú àwọn ọmọ lẹ́yìn rẹ̀ àti àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn èyí tó yẹ ṣe wípé tí wọ́n jẹ́ ọmọ lẹ́yìn Bọ́lá Aṣíwájú Tinubu, gómìnà ìpínlẹ̀ Èkó ní ìgbà kan rí. Olóyè Bọ́lá Ahmed Tinubu ni ẹni tó jẹ́ ṣe pé ó ń du ipò fún ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ń ṣe ìdìbò abẹ́nú lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n bí a ti ṣe ń wò yìí, Musiliu MC Olúọmọ ó ti bẹ̀rẹ̀ sí dáwọ́ ìdùnnú, ó sì ti ń jó bí òkòtó, ó ti ń yíká ọ̀tún, ó ń yíká òsì, níbi wípé ó rí wípé àṣeyọrí ó ti dájú nípa wípé Bọ́lá Ahmed Tinubu ni ó gbégbá olúborí níbi ìdìbò ètò ìdìbò abẹ́nú ọ̀hún. Ẹ wò ó bí òun àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ bí wọ́n ti ṣe ń jó, tí wọ́n jọ ń yọ̀, tí wọ́n sì ń tàkòtó, tí wọ́n ń jó àjó àjódọ́ba, tí wọ́n ń jó bí òkòtó, tí wọ́n ń jó ijó náà ní àjógbà. Ẹ wo bí ó ti ṣe ń lọ.
Ahmed Bọ́lá Tinubu. Tinubu. Ahmed Bọ́lá. Ahmed Tinubu. Bọ́lá.
Abẹ́ẹ̀rí nǹkan, bí inú ẹni bá dùn ó yẹ ká wí, inú ẹni kì í dùn ká pamọ́ra. Òun ni ìṣesí èyí tí à ń rí láti ọwọ́ Musiliu MC Olúọmọ, ẹni tó jẹ́ ṣe pé gbogbo wa la mọ̀ wípé ìpínlẹ̀ Èkó òun ni òun fi ṣe ibùgbé, níbẹ̀ náà ni ó ti ń jẹ́ olórí fún àwọn ẹgbẹ́ onímọ́tò. MC yìí lẹ́ni tí a ti mọ̀ bí ẹni mọ̀wó, ó jẹ́ ẹnìkan tó jẹ́ ṣe pé ó jẹ́ alátìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n sì yí pé àpẹẹrẹ ijó yìí ó jọ wípé ó dáa fọ́rẹ́ mi, ó dáa fẹ́mi náà ni, ọ̀rẹ́ mi jọba, èmi náà ti dọ̀rẹ́ ọba nù ni. Òun ló fa sábàbí ijó yìí. Gbogbo àwọn èrò ní bìbà tí wọ́n jẹ́ ará ìpínlẹ̀ Èkó àti àwọn olólùfẹ́ Bọ́lá Ahmed Tinubu káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wọn ni wọ́n gbàjó ní àyè ibikíbi tí wọ́n wà nílùú Àbújá lónìí. Ẹ wá rí wípé ọba dániwáyé jẹ́ kí àwa náà ká lè ṣe ohun re tí a yóò bá wa dá ìwọ́ dùnú níbikíbi tí a bá wà. Ijó lẹ́sẹ̀ MC ẹ̀ ṣáà ti rí MC ó kò mọ́lẹ̀. Òkèlè Yorùbá mi ló mú eléyìí wá sí tí ìgbọ̀yìn. Ẹ máa gbádùn ara yín.
Ó máa sọ délẹ̀, eégún lálẹ́ ló kẹ́ ìgbàlẹ̀. Alhaji Wasiu Ayinde, ẹ̀yin náà máa fi kásẹ̀ gbogbo ẹ̀ lẹ̀. Wọn ò ní fi kásẹ̀ kú, wọn ò ní fi kásẹ̀ àrùn, wọn ò ní fi kásẹ̀ òṣì. Àlàáfíà, ayọ̀, ìdùnnú àti kí gbogbo musician ní Nàìjíríà pátápátápátá, àti artist àti actress àti gbogbo àwọn celebrity, Alhaji King Wasiu Ayinde, K1 The Ultimate, Mayegun of Yorùbá land, àfi kí gbogbo yín, àdàrà kí gbogbo ẹ̀yin sọ́ọ̀ mẹ́mbà tó jẹ́ olóṣèlú, àwọn ọlọ́rẹ́bù tó wá tó ti lọ, àwọn chairman for chair, gbogbo àwọn youth leader, woman leader, issues world àti chairman gbogbo world, gbogbo yín la ṣe kiri, gbogbo yín la kí o. Àdélébáyé, àrìnàkóre, àfòyàbí, àníkẹlẹ́ yìí lọ́nà o. Tí kàbá ò bá wó, aṣíwájú Bọ́lá bẹ́ẹ̀ Tinubu ò ní wó. Aṣíwájú ò bá dẹ̀ sí wó, gbogbo wa náà ò ní wó. Tí kàbá ò bá tẹ́, aṣíwájú náà ò ní tẹ́. Tí aṣíwájú ò bá dẹ̀ ti tẹ́, gbogbo wa ò ní tẹ́. Sanwó-Olú náà tó jẹ́ gọ́fúnà wa náà, iṣan rẹ̀, omi ara ẹ̀, ẹ̀jẹ̀ ara ẹ̀, Ọlọ́run bá ní fi dà láàmú o. Ọlọ́run ní sọ̀rọ̀ aṣíwájú bíi ti gọ́fúnà kan tó kù sẹ́jú kankan sún ayẹ tó jẹ́ lọ́hùn pé àfi àfikún Ọlọ́run bá ní o. Tó bá kù sẹ́jú kan báyìí, táṣíwájú máa débẹ̀, àlàáfíà tayọ̀ lọ́ máa fi ṣe sún ayẹ. Àlàáfíà tayọ̀ 2023, 2023, àṣẹ pé sílùmà Eagle Square l'Àbújá, Eagle Square l'Àbújá. Ẹ̀yin tó lọ́gbọ̀n pé Eagle Square, raise your hand. Eagle Square, raise your hand. Raise your hand. 2023, Eagle Square, raise your hand. Eagle Square, Eagle Square, Ṣe Swahili K1 The Ultimate, òun ló máa ṣe, òun ló máa kọrin Swahili fáṣíwájú Lagos State náà. Ká má máa lọ sí TBS. Sanwó-Olú fọ́, Sanwó-Olú fọ́, Sanwó-Olú fọ́. Àwọn lọ sí ẹni TBS, Eagle Square l'Abuja. Àwọn lọ ṣe tàṣíwájú àwọn àkọ́, àwọn lọ tó sàbùjá, àwọn fẹ́ ìkọ́sọ́lé àlejò jèrè bẹ̀rù ọlá fatia iná àti iná ìsìnlá ọmọ ìròyìn iná àti iná ẹ̀ka sára ọ̀sán ní ọdún àwọn yá ní ọ̀sán ìyá kàwé ẹ̀ka. Up Lagos State! Up, up, up Lagos State! Progress! Ọ̀dà ayọ̀. Now, Alhaji máa ṣeré ìṣẹ́jú díẹ̀ fún wa. Lẹ́yìn yẹn, tálájì bá ti stop, gbogbo wa la máa délé láyọ̀ àtàlàfíà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.